Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Ọ̀gá madam, madam, àwọn ọkọ̀ yìí ti ń jà.
Wọ́n kí ọkọ̀, wọ́n kí.
Ó ti múnú bí ẹ.
Ṣé etí ò dùn ẹ́? Mo ní kó fún mi kọ́kọ́rọ́ mọ́tò mi. Are you mad?
Fún wọn ní kì, fún wọn ní kì, well done. Fún wọn kí ọkọ̀.
Ilẹ̀ ilẹ̀.
Wọ́n sọ. Ẹ̀ tí ẹ̀ méjì.
Tó bá wọ inú mọ́tò yẹn, tó bá wọ ibẹ̀, máa dán etí ẹ̀. Olùṣí oníranù. Useless, useless set of human being. Wọ́n máa disgrace èèyàn kiri ilẹ̀. Wọ́n máa embarrass èèyàn.
Idiot.
Olórí burúkú lélẹ̀.
Again, sorry, again, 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 oya tilẹ̀kùn. Ṣe fẹ́ yọrí lókè.
Settle down tán bó ṣe bó.
Bàbá pé nǹkan tó yẹ kábàlagbà kó lọ sùúrù sí ọmọdé àwọn ọmọ ẹranjú kékeré lórí ọmọ kékeré, ọmọ kékeré.
Wọ́n já ọ̀dẹ̀.
Ọ̀dì tiẹ̀ wọ́n fi kún ni.
Ọmọ yìí ọ̀dì kọjá.
Wọ́n fi ọ̀dì kún.
1,000 hall.
Ọdún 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 nínú èmi àti àwọn ọlọ́kadà.
Làákì ẹgbẹ́ kaná.
Sẹ́gbọ́n ọmọ mi.
Lóṣù ọ̀kọlà.
Thank you. Ṣe.
Bẹ́ẹ̀ ilẹ̀ dúró yìí, ọmọ mọ̀ pásọ tẹ̀ wọ̀ yìí, inú lálọ́ọ̀lẹ̀ yóò ti ga 10 nylon ní ọ̀jẹ̀. Àwọn wèrè àkúbè ni ọ̀nà kàtàǹgbá ni wọ́n máa ń ná. Tó máa dé bí, tí wọ́n máa dé bí, wọ́n rí pàwọn ìgbà kankan kí wọ́n tó lọ ni. Àwọn náà wàá dà, wọ́n rà dáadáa. Àkúbè ni wọ́n wọ ọ̀sán òun kò ní dókè, kò ní délẹ̀ báyìí. Wọ́n jà wá wọn àsojú bí ẹ tó so tẹ́sẹ̀sẹ̀ nàta tí ń sunkún. Nígbà tó ní ojú ń sàn bọ́lẹ̀ rọ́bìsì. Kò lè yé yín ẹ. Ẹ lè mọ̀, ẹ lè mọ̀, ẹ mọ̀ wọ́n ti yín mọ̀mọ́ tí mò ń sọ. Àwa làwa rí, àwa làwa rí gbogbo bí ṣe ń lọ, bí ṣe ń bọ̀ nínú ọgbà yìí.